Ànábì níta wọ́n ní tí wọ́n Ọlọ́run bá ṣe kíni tó bá nífẹ̀ẹ́ sí jù, inú tọ́lọ́run fi nífẹ̀ẹ́ yẹn ní kọ́kàn yàn ọmọ sọmọlàkejì o. Inú tọ́lọ́run fi nífẹ̀ẹ́ yẹn orí bẹ́ẹ̀ inú hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Arákùnrin kan wọ́n ní Ànábì ní ẹ máa wọlé kún ni ó, ẹnìkan wọlé nísìnyí ọmọ àlìjẹ́nà ni. Nkálukú bá ń wó fẹ̀fẹ̀fẹ̀fẹ̀, ta ni ó wọlé? Bàbá kan bá wọlé tẹ́nìkan ọmọ, ó sì jókòó, gbogbo wọn sì ń wò. Nígbà tó wọn mọ̀ pé wọ́n kú sọ nǹkan kan kóhun tó dé, ó sì ṣetán yóò tún dìde, ó tún dìde, ó lọ tiẹ̀. Wọ́n ló tún dijọ́ kejì, Ànábì tún ní ẹ máa wọlé kún ni ó, ẹnìkan wọlé nísìnyí ọmọ àlìjẹ́nà ni. Ọlọ́run fi hàn Ànábì bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Fadakhala ar-rajulu nafsu, ọkùnrin àná náà ló tún wọlé. Ó tún dijọ́ kẹta bẹ́ẹ̀ náà, Ànábì ní nísìnyí ẹnìkan wọlé mẹ́ ọmọ àlìjẹ́nà ni o. Bàbá àjẹta àtànáà náà ni ló tún wọlé. Ọ̀kan náà àwọn sọ̀hábì Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Abdullahi ibn Amrin ibn al-As radiyallahu anhu wa an abi, ó wá tẹ̀lé bàbá yìí. Bẹ́ẹ̀ dákun, mo fẹ́ wá ṣe bí ijọ́ méjì mẹ́ta ní lọ́dọ̀ yín. Sí gbà láyé. Ntọ́ fẹ́ mọ̀ ní pé kí lọ ń yọ́ ṣe nílé. Òrí ẹ mẹ́ta lànàbí nǹkan máa àlìjánnà wọlé wọ̀kan iná. Mo gbọ́dọ̀ máa sí rí yín o. Ntẹ́ ń yọ́ ṣe ń lé lálẹ́, irú ìbádà lọ́gbà lérò orú ẹ̀sìn tẹ́ ń ṣe, tẹ́ fi nírú kò báyìí lọ́dọ̀ Ọlọ́run. Bí bàbá yìí bá sùn, ẹni tí ń sọ̀yàn sóhun ó sùn, Abdullahi ó sùn. Ọwá náà rí mọ̀ gbogbo ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí kò jíyàn náfìlà kan rẹ́rẹ́ gbé kọ́ra àwọn òsùn tílẹ̀ fi mọ́. Òun kàn rí pé bọ́ bá yíra padà, tí èèyàn yíra padà lójú oorun tí ó tún fẹ́ sùn padà, yọ àdíkìrí ní ó fi bọnu, yọ fọlọ́run ọba mọ́, yóò ṣe àdìkáàrù níwọ̀n bá yọba tún sùn padà. Nígbà tí ò rí jẹ́ wọn alẹ́ níjọ́ mẹ́ta, ọkọ̀ wa la òun pé bàbá, ní tí wọ́n wá wá ní ẹ̀ǹfàrà pamọ́. Kò gbọ́dọ̀ jẹ́ gbẹ́nu tí ẹnu èmi ò sùn gbogbo àtijẹ́ta yìí ń sọ yín ni. Pé ẹ dákun, ẹ jẹ́wọ́, kò gbọ́dọ̀ jẹ́ gbẹ́nu bẹ́ẹ̀ tí ń ṣe mọ́ ní tẹ́ẹ̀fì wá gba dúró ipò yìí lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní bàbá yìí wá ní wàláhì ma huwa illa ma ra'ayt. Ẹ̀ ń fara pamọ́ fún ọ síbi kan bí n ti ń gbégbé sí ayé mi lórí mi, bí n ti ń ṣe má lẹ́yìn kí n sọ̀rọ̀ àyàn ẹnu èyí tí sọ̀rọ̀ àyàn tó jẹ́ náfìlà tó jẹ́ àdùkárù, bí n ti ń ṣe tó rí njọ́ mẹ́tẹ̀ẹ̀ta ń èmi ṣe jù bá wọn lọ. Abdullahi ní eléyìí wá jẹ́ kàyéfì. Àmọ́ báyìí ọ̀sẹ̀ wá rí fíìlì níta ànábì wí sallallahu alaihi wasallam pé ànábì wí ńjọ́ kìíní báyìí, ó wí ńjọ́ kejì báyìí, ó wí ńjọ́ kẹta báyìí, ẹ̀ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta ẹlòmíì ò wọlé, ẹ̀yin náà lẹ̀ ń wọlé. Ibẹ̀ ni wọ́n ní bàbá yìí ti wá sọ fún Abdullahi pé àmọ́ nǹkan kan lòun kàn mà, òun ni pé òun èbínú yàn, òun ò ní kẹ́nikẹ́ni kọ́ máa da fẹ́nìkan àbí nǹkan kan kóun máa wá pé kọ́ bàjẹ́. Òun ò ní bínú èèyàn. Wọn lá Abdullahi nù rẹ̀ wá ìkànnì fadhaka alladhi la nutiq. Èyí táwọn ò lè ṣe. Ìyẹn ni pé gẹ́gẹ́ bí Abdullahi ní èso ń ké ta o, àmọ́ ń rìvíìlì pé tọ̀bí àwọn ọmọ èèyàn ní kó rí kí tẹnìkan dá kó dùn ọ́ pé kò bá sì jẹ́wọ́. Bàbá yìí lòun ò mọ̀ yìí ń tó. Inú wọn máa dùn náà ní pé á bí ìgbà tó ipò òun náà ní Abdullahi ní èyí ń làwọ̀ lè ṣe o. Tọ́ sí wọn náà lè ṣe, tẹ́mi náà lè ṣe. Òdodo ní Abdullahi sọ radiyallahu anhu. Òun ní Ibn Taymiyyah fi kìlọ̀ fún wa, Sheikhul Islam, àfáàgbà tọ́lọ́n fi ṣàánú gbogbo ayé. Ọlọ́mọsà bá wa sàlékún kẹ́ fún Sheikhul Islam, Sheikhu al-Islam, àfá Islamu, táìtù Ibn Taymiyyah rahimahullahu ta'ala, Abul Abbas Ahmad ibn Abdul Halim ibn Taymiyyah rahimahullah. Ibn Taymiyyah ní n tí ń jẹ́ hasadu kò sọ́mọ Ànábì Adama tí ò nílá. Kí náà ń pè ní hasadu? Envy, kèéta, bí Yorùbá ti tú náà nù àbí. Ibn Taymiyyah ní kò sí, tọ̀bí àwọn ọmọ èèyàn ni.
Àmọ́ yàtọ̀ tẹ́kàn fi mọ̀ tẹ́ fi mọ̀ wá tí wọ́n fi wá dájú kẹ́ nìkan gbá kẹta yín pọ̀. Ibn Taymiyyah ní ammal karim fayukhfi wal-la'imu yubdi. Ẹ̀rẹ́ ni ó jẹ́ kẹrìmù tó jálá pọ́nlé èèyàn tọ́lọ́ ńkọ́ tó gbẹ̀kọ́ yọ pàmàrà. Orí kìíní kan lóòótọ́, orí tẹ́nìkan ra mọ́tò tuntun, ó kú owó òun náà pé kó sì jẹ́ pé òun lòun ní mọ́tò yìí, àmọ́ kò ní bá a débi pé kọ́ bẹ́lọ́n kí mọ́tò ẹni wọn lá kó forí sọ́gi, yọ máa pa, yọ máa pa mọ́. Ẹni tí ó jẹ́ alábùkù èèyàn òun ní máa fi hàn síta pé kò dùn mọ́ òun bí ti ń dáa fún ẹlòmíì. Torí náà ọlọ́nkọ́ mọ́sá sàmànà wa, ẹ̀dàkùn ẹjá wa náà máa jara wa lógun. Tọ̀bí àwọn ọmọ èèyàn ni, àmọ́ àfi ká máa wá gbìyànjú torí pé ẹ̀ṣẹ̀ ni o. Wọn lọ jẹ́ kọ́lọ́wọ́ wíwá nábì gan pé wá sọ́rí min sharri hasidin idha hasada. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀ olùwò ní pé ní sharru. Kí ni tó máa sharru? Aburú ni o, ọ̀dà o, ọ̀dà. Èèyàn máa ja ẹ̀mí rẹ̀ lógun. Inú tí Ànábì sallallahu alaihi wasallam tó kọ́ wa òun ni pé bọ́ bá rí nǹkan kan tó dáa ní nǹkan ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, orí kan wá ó dáa fún bákan, èyí tí èrò kèrò fi wá lẹ́mìí rẹ̀, Ànábì ní pé masha Allah la quwwata illa billah. Agbára tiẹ̀ náà kọ́, Ọlọ́run ló ṣe fún. Máa mọ̀ tún mọ̀ tó ń wíhun yóò gbé kó lẹ́mìí rẹ̀ pé Ọlọ́run ló fẹ́ o. Torí náà ọ̀rọ̀ Abu Jahli la fi yà lọ gbogbo bẹ̀ wọn àbí